Arákùnrin Láràbọ̀ kò ṣe ọmọ tó lè fẹ́. Má ṣe yà.
Ìyàwó tí ẹ̀gbọ́n ẹ̀ fẹ́fẹ́ tó mú wa nínú.
Pretty lady. Ó máa gọ.
Lárabà.
Má bínú.
Kí ló tí ì rí? Tí bá sọ fún ẹ pé ọ̀rọ̀ kan mi ó yé mi, irọ́ pátápátá mo pa. Especially lórí ọ̀rọ̀ Lárabà.
Lárabà.
Kí ni?
Ó tilẹ̀kùn mọ́ mi ni.
Ẹ ṣé mo fẹ́ permission kó tó gbé jáde kúrò ní yàrá ẹ̀?
Sílẹ̀kùn jáde.
Ó dàárọ̀ o.
Again.
Tí bọ̀dá mi bá jẹ́ bachelor, ó better ju nǹkan tí ojú wọn rí tíyàwó wọn fi ojú wọn rí nínú ilé yìí.
Ẹ̀dẹ̀kú fàájì láago 9 nílé onílé, ẹ kàn jókòó ṣì kalẹ̀.
Lárabà, tí a máa ń pè é ní abì fúnra rẹ̀, ọmọ ìyẹn kọ́ pa fún ẹ mọ́.
Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ṣe wá ka yín lára báyìí, lẹ́dẹ̀ ń fẹjú fóò lẹ́ranjú wọn.
Ṣé ìṣòro nǹkan tí mò ń sọ? Ṣé wọn náà rí nǹkan tí mò ń sọ?
Ṣó mọ̀ pé tí bá bẹ̀rẹ̀ sí ń gbá ẹ blòsìn, ọmọ ní pé bí a pé mo fẹ́ nà obìnrin àbí?
Ẹ máa gbá ta ní blue.
Ifá ní ọmọ tẹ́ ẹ torí ẹ̀ wàá dá fáì, Ifá ní ológo ọmọ ni.
Ifá ò rí, olórí burúkú ọmọ ni.
Ẹni tí odù fáì bá jáde fún ń tọ́ka sí pé aládé ọmọ lókìkí.
Kò lè dádé.